Yorùbá Nation, no going back, day 16. Gẹ́gẹ́ bí bàbá wa Akíntóyè ṣe sọ fún wa pé ká máa pariwo Yorùbá Nation ní gbogbo wájú ilé wa, lẹ́yìn ilé wa, níta ilé wa, kí gbogbo ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá kó lè mọ̀ pé lótìtọ́ lódodo a fẹ́ òmìnira Yorùbá. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tó bá ń bi wá pé kí ni ìdí tí a ṣe fi dá dúró gẹ́gẹ́ bí country tiwa, ìdí àkọ́kọ́ ni pé tá a bá ti dá dúró, àwa náà máa ní full identity tó máa fi dá wa mọ̀. Òun ni pé wọ́n máa pè wá ní àwa ọmọ orílẹ̀-èdè ọmọ Yorùbá, orílẹ̀-èdè ọmọ Odùduwà. Èyí tó fi ń pè wá ní Nàìjíríà lénìí, wọn ò ní lè pè wá ní Nàìjíríà mọ́. A máa ní passport tiwa, a máa ní currency tiwa, a máa ní ọlọ́pàá tiwa, a máa ní sójà tiwa, a máa ní navy tiwa, a máa ní security tiwa, a máa wá máa run ní political party tiwa ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Now, ẹ jẹ́ ká wá béèrè pé ìlú wo ni ó wà láyé yìí tí wọ́n ń sọ èdè tí wọ́n máa wá kó àwọn elédè míì sínú ẹ̀ tó máa wá máa pè ní country? Ìlú yẹn ló ń pè Nàìjíríà. Àwọn wo ló ṣe bẹ́ẹ̀? Àwọn òyìnbó ló ṣe bẹ́ẹ̀ ní 1914 fraudulent amalgamation tó ní pé a máa pè ní omi tá a máa pè ní Nàìjíríà. Now, kí ni dókítà ṣe ṣe bẹ́ẹ̀? Ẹ kò ń ṣe pé wù wọ́n kọ́ ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ nítorí pé wọ́n mọ̀ dájú pé àwa ọmọ Yorùbá tá à ń bẹ nínú ẹ̀, ọgbọ́n tí Elédùmarè fún wa ó ju ti Ìgbò lọ, ó ju ti Haúsá lọ, ó ju ti gbogbo ẹ̀yà tó ń bẹ láyé yìí lọ. Torí pé kí ni? Ọbẹ̀ Elédùmarè dá gbogbo ọmọ Yorùbá dáadáa. Ìwọ tó wá ń sọ̀rọ̀ pé kí ó ṣeé ṣe, ṣé ó máa possible? Ó ti ṣeé ṣe, nítorí pé ní ojoojúmọ́ tí gbogbo ọmọ Yorùbá bá ń dìde tá à ń béèrè pé a fẹ́ gba òmìnira wa, ẹ ara iṣẹ́ náà tí a ti ń ṣe bọ̀ náà nìyẹn. Ìwọ náà má wàá jókòó kó sọ pé kò lè ṣeé ṣe. Polongo Yorùbá Nation fẹ́ lòmíì. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń sọ pé kí election 2027 òun ló tó máa kó wa yọ, irọ́ lẹ̀ ń pa o. Gbogbo yín náà mọ̀ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, nítorí pé election Nàìjíríà láti 1959 lòyìnbó ti rí ìgẹ̀ lákọ̀ọ́kọ́. Election dẹ̀ lè ṣiṣẹ́ tó máa fún wa ní nǹkan tá à ń fẹ́. Ìdí tí gbogbo wa ṣe ń sọ pé no retreat, no surrender. A dúpẹ́ fún bàbá wa Professor Adébánjí Akíntóyè, a dúpẹ́ fún Dr. Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho, a dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé, tó ń bẹ lóko, pé ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, a máa délẹ̀ lérí o láṣẹ Èdùmàrè. Koiki Media, bringing the world closer to your doorstep. Day 16, Yorùbá Nation campaign continue.